Ọlọ́lá tó ga jù ní o, ọlọ́lá tó ga jù ní o bàbá. Ọlọ́lá ní ọlọ́lá tó ga jù ní o, ọlọ́lá tó ga jù ní o bàbá. Ọlọ́lá ní ọlọ́lá tó ga jù ní o, ọlọ́lá tó ga jù ní o bàbá. Ọlọ́lá tó jọlọ́lá lọ, ọba tó jọba lọ, ìjòyè tó jùjòyè, ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba lèmi ké sí. Alámọ̀ tó mọ̀ pé ẹ̀dá atórí ẹni tí ò sunwọ̀n ṣe. Alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn. Mo kí ọ nínú ọyẹ́ jẹ́nẹ́wọ́n fásí àníjọ tábọ́nákù pátá. Prọfẹ̀tà Ọlọ́runfẹ́mi Adébíyì, ẹ má ṣe bínú pé mo pè yín lórúkọ, orúkọ náà fi ń pọ ọba aládé ni. Bàbá ẹ máa gbọ́ mi, mo ní ẹ ò ní tẹ́, ẹ ò ní díbàjẹ́. Ilé ológo tẹ́ ń lépa ọba mi òkè á fi fún yín láṣẹ Olódùmarè ọba. Bá mi àbúrò, the assistant general overseer níjọ tábọ́nákù pátá, mo kí ọ kí ọ bàbá mi. Mo bá yín dúpẹ́ lọ́wọ́ Aláòràbí tó ń fojoojúmọ́ da yín lọ́lá, tó ń fojoojúmọ́ ràn yín lọ́wọ́ nínú iṣẹ́ ìránṣẹ́. Ó wò yín ṣùṣù, ó gbé yín sípò ọlọ́lá ẹ̀rọ tẹ́lẹ̀, ó wá jẹ́wọ́ agbára wà láàyè mi ni, èmi ni má bẹ̀rù ni. Bàbá ẹ má mi kàn, ó wo Olúwa ló ṣe yìí, torí orí tó máa dádé kò ní ṣaláì dádé, ẹ̀dá tó máa joyè kò ní ṣaláì joyè dandan ni. Dádé àbúrò, ó yé mi wípé ipò tẹwà kì í ṣe ipò eré, ṣùgbọ́n mo mọ̀ dájú pé ọba tó yàn yín kò ní fi yín sílẹ̀ láṣẹ Olódùmarè ọba. Ẹ ò ní fọmọ àtaya ṣiṣẹ́ ìránṣẹ́, ẹ̀yin gan ò ní ṣègbé láṣẹ bàbá mi. Bá mi àbúrò, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ní ilé ayé gbà. Mo mọ̀ pé ẹ ti ń ṣe pẹ̀lẹ́, ṣùgbọ́n ẹ nílò láti fi kún pẹ̀lẹ́ yín torí pé ilẹ̀ ń yọ̀. Àgbà ò kì í jà, àgbà ò tún gbọdọ̀ bínú. Kò kì í ṣe torí ohun kan bí kò ṣe kí nǹkan lè dání. Ẹ̀mí ìrẹ̀lẹ̀ àti ìfẹ́ pípé ni àgbà fi ń bá gbogbo ẹ̀dá ènìyàn lò. Prophet Àbúò, ẹ jọ̀wọ́ ẹ máa tẹ̀síwájú nínú òdodo. Ẹ máa fọlá fún baba ní gbogbo ọjọ́ ni. Ṣèbẹ́ ilẹ̀ ní àná táyé rò pé ó ti tán fún, tí wọ́n rò pé kò lè jẹ́ ènìyàn mọ́. Ṣùgbọ́n lẹ́nìí ń kọ́ ẹni a rò pé ò lè pàgọ́ tí wá ń kọ́lé alárinrin. Ha! Oore ọ̀fẹ́ ńláǹlà lèyí jẹ́. Olùṣọ́ àgùntàn wá gùntàn rí, àgùntàn wá dọmọ, olùṣọ́ àgùntàn wá di bàbá bẹ́ẹ̀ rí nǹkan ọpẹ́ ní f'Olúwa. Dádì Àbúò, ṣèbẹ́yìn lẹ́dàyànfẹ́ tó lódùmarè ọba fẹ́, ṣèbẹ́yìn lẹ́dàyànfẹ́ tó lódùmarè ọba ṣe lógo. Mo gbéra tààrà sílé bàbá tó bí ọlọ́mọ. Ìdílé àjọṣe lèmi ń wí lèmi sọ bàbá mi, bó bá jẹ́wọ́ ni mo pa ẹ máa já mi. Bá mi Àbúò, ṣèbẹ́yìn lọmọ ọlá, ọmọ ọṣẹ, ọmọ àjànà, ọmọ ṣógun lóhùn, ọmọ gidi ọlọ́fin, ṣèbẹ́yìn lọmọ ṣòṣèrò fọ́, ọmọ akọ̀fógun mọ́wọ̀lú níyín, ọmọ ìgbín kaka ẹ̀bìtì kaka, ọmọ ẹ̀bìtì tí ògbójú kò lè pàgbín, ọmọ òrókùtù lodò, ọmọ sùfodò rọrí, ọmọ ọ̀dọ́ sábà, ọmọ aládọ́mọwọ́, ọmọ alábà nímẹ̀gún, ọmọ akọni tí ò kì í bẹ̀rù ènìyàn kankan. Wọn ò kì í ṣèlérí lásán nílé àjọṣẹ̀ tàbí kí wọ́n máa fọ́nu. Ẹni tó bá ṣèlérí tí ò mú ṣẹ nílé àjọṣẹ̀, ó dá mi lójú gbangba-gbàngbà pọ́mọ àlè ní irú wọn ṣe. Ọmọ ọkọ a máa hùwà ọmọ ọkọ ní gbogbo ọ̀nà àbẹ́ òmò. Ṣèbẹ́yìn lọmọ Jésù Olùgbàlà, ó gbà yín lọ́wọ́ ayé, ó rà yín padà lọ́wọ́ ọkọ̀ òjijì, lọ́wọ́ ẹ̀ṣẹ̀ gbogbo. Ó wá sọ yín dọmọ, ó wá pè yín láyọ̀fẹ́ tí gbogbo ẹ̀dá ń tara ẹ̀ yọ̀. Mo tún kí gbogbo òjíṣẹ́ Ọlọ́run lápapọ̀ pátá. Tí wọ́n bá ní talákéwì yìí, ẹ sọ fún wọn pé ẹ̀rí bù mí ni. Àròyé Jésù ń lèmi jẹ́ ọmọ Adífásà lókè.